Ẹ tún káàbọ̀ sí abala tá a ti ń sọ nípa àwọn akọni ilẹ̀ Yorùbá, àwọn akọni tí orúkọ wọn tí ò lè parẹ́ nílẹ̀ Yorùbá, tá a sì ń sọ nípa wọn láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn dàsìkò yìí, tó sì dájú pé títí ayé ni wọ́n ò máa sọ̀rọ̀ nípa wọn lọ. Láti bí ọ̀sẹ̀ 4 sẹ́yìn, ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá, ìyún akọni ilẹ̀ Yorùbá àti akọni ìlú Ìbàdàn, ìlà ń gbéyẹ̀wò. Lọ́sẹ̀ tó kọjá yìí, afẹnu ìtàn gùn gúnlẹ̀ sí ibi tí Báṣọ̀run Ògúnmọ́lá tó ti rẹ́yìn Kúrúnmí Àjàdí Èkó tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ní ìlú Ìjàyè lásìkò tó ṣígun síbẹ̀. Àti jẹ́ kí ẹ mọ̀ pé Ògúnmọ́lá kó ìyàwó àtàwọn ọmọ Kúrúnmí, ó kó wọn wá sí ìlú Ìbàdàn ní agbègbè kan tó ń pè ní Òkè Àdó. Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí, ṣé àlàáfíà lẹ wà? Àlàáfíà Olúwa kò ní fi gbogbo wa sílẹ̀ o. Gbàrà tí Ògúnmọ́lá tójú ogun Ìjàyè dé, ṣé gbogbo wa náà la ṣàmọ̀rọ̀ ọ̀tẹ̀ ní ìlú Ìbàdàn nígbà wáṣẹ̀? Kíákíá làwọn kan ti gbé ọ̀tẹ̀ dé sí Ògúnmọ́lá o. Ẹ̀sùn tí wọ́n sì fi kàn án ni pé ṣe ló ń ṣe bí ẹni pé òun lẹni àkọ́kọ́ tó máa ṣe olórí ìlú Ìbàdàn. Lásìkò tí ọ̀tẹ̀ Ìbàdàn dìde sí Ògúnmọ́lá yìí, òun ni baálẹ̀ yan aṣíwájú ìlú Ìbàdàn. Ṣe hàn pé baálẹ̀ náà ń jẹ́ ìlú Ìbàdàn tẹ́lẹ̀, òun ni baálẹ̀ ńgbà náà o. Kò sì tí ì lò ju ọdún 2 kò lè lọ tí wọ́n fi dìde ogun àti ọ̀tẹ̀ sí i. Nígbà tí àwọn ọ̀tá Báṣọ̀run Ògúnmọ́lá tí wọ́n wá ọ̀nà títí láti fi rẹ́yìn ẹ̀ tí wọ́n kò rí, èyí wọ́n máa pinnu pé káwọn lu ọ̀nà tí wọ́n máa ń rẹ́yìn àwọn alágbára tó bá lóògùn ní ìgbà ìwáṣẹ̀. Ní ìgbà ìwáṣẹ̀, bí èèyàn bá ní agbára tó lóògùn kọjá àrò ni, kíní kan tó fi bábà máa ń mú ẹni náà tí kò lẹ́rọ̀, ẹnìkan lọ da ìgbóná sí orí ibùsùn ẹ̀. Ṣe mọ̀ pé ó lójú ẹni tó lè wọ inú ibùsùn? Àwọn tó bá fẹ́ ṣe tó lè wọ ibi téèyàn ń sùn sí, àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ ibi yìí, wọ́n ti máa wá ẹnìkan tó súnmọ́ alágbára náà tí ó gbàbọ̀dé, tí ó bá wọn da ìgbóná sórí ibùsùn náà. Bí alágbára òun bá fi sùn sórí ìgbóná náà, kò sí bó ṣe lóògùn tó, ìgbóná náà ni yóò pa á, àfi tán bá fún un lẹ́rọ̀. Àwọn tó sì lè ní ẹ̀rọ náà lọ́wọ́ tí yóò fi gbádùn, àwọn náà làwọn tó da ìgbóná náà sórí bẹ́ẹ̀dì, orí ibùsùn tó ń pè ní bẹ́ẹ̀dì lásìkò yìí. Báyìí làwọn tó ń wá ẹ̀mí Ògúnmọ́lá, wọ́n wọ̀kan lára àwọn èèyàn ẹ̀ tó súnmọ́ pẹ́kípẹ́kí, wọ́n wá, ó gbàbọ̀dé, wọ́n fún un ní ìgbóná náà, wọ́n ní kó dà sórí ibùsùn èèyàn bẹ́ẹ̀dì fún Báṣọ̀run Ògúnmọ́lá. Bí Báṣọ̀run Ògúnmọ́lá ṣe lágbára tó, kò fura pọ́n ti da ìgbóná sórí ibùsùn ẹ̀ o. Ó sùn lé, bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ àìsàn tí à ń sọ̀rọ̀ yìí. Àìsàn tá à ń wí yìí, ó ní agbára kọjá iṣọ́ gbogbo Ìbàdàn ló mọ̀ para olórí wọn ò yá o. Báyìí ni Báṣọ̀run Ògúnmọ́lá ránṣẹ́ pé àwọn onífábíyì tiẹ̀, oníkan gbé fàjẹlẹ̀ ká béèrè ní tó ṣẹlẹ̀ tí alágbára òun fi dọ̀lẹ́ àti ọ̀nà àbáyọ. Lẹ́yìn táwọn onífá tán gbé ifá jẹlẹ̀, ìnífá tú àṣírí pé ìgbóná ni wọ́n dà sórí ibùsùn fún Báṣọ̀run Ògúnmọ́lá, àti wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo ni pé kó wá àwọn tó da ìgbóná náà sórí ibùsùn ẹ̀ kó sì lọ bẹ̀ wọ́n. Ògúnmọ́lá kò dúró sílé eléyìí, ó lóun fẹ́ mọ àwọn tó da ìgbóná náà sórí ibùsùn òun, kán gbé fàjẹlẹ̀ kán béèrè. Ifá tó fọhùn, ó sọ gbogbo wọn o, ó sì ní kó Ògúnmọ́lá wá wọn kàn kán fún lẹ́rọ̀ kó má bàa kú. Ìkóríta ẹni Ògúnmọ́lá ti yarí kanlẹ̀ o. Ó lálágbára bíi tòun kò gbọ́dọ̀ máa bẹ àwọn ọmọlẹ́yìn tí wọ́n ń bínú òun kiri o, tí wọ́n fògùn sórí ibùsùn fóun o. Oníkàkà kílẹ̀ kú, ilẹ̀ yóò sá ni o. Ká má fa ọ̀rọ̀ gùn, Báṣọ̀run Ògúnmọ́lá yarí, ó bẹ̀rẹ̀ sí ní máa tọ́jú ara rẹ̀ lóríṣìí ọ̀nà, ṣùgbọ́n o kò sí ètò ṣiṣẹ́ ń bẹ̀. Nígbà tó yá, aṣọ ọ̀bọ́mọyẹ mọ́, ọmọ yẹ padà rí owó ọjà. Ọdún 1876 òun ni Báṣọ̀run Ògúnmọ́lá ńlá àìsàn burúkú yìí ló padà pa o, lẹ́yìn tó lọ ọdún 2 péré gẹ́gẹ́ bí baálẹ̀ àti olórí gbogbo ìlú Ìbàdàn. Bí ẹ̀yin kò bá mọ̀, ibojì Ògúnmọ́lá ó sì wà lẹ́gbẹ̀ẹ́ ojúbọ Ògún rẹ̀ o ní ilé ẹ̀ tó wà lágbègbè Bẹẹrẹ ní ìlú Ìbàdàn títí dàsìkò yìí. Kódà ìwádìí jẹ́ ká mọ̀ pé lẹ́gbẹ̀ẹ́ ibojì Ògúnmọ́lá ni wọ́n gbé eégún ẹ̀ sí tí wọ́n sì ń bọ́ títí di òní yìí. Bí èèyàn bá dé ọgbà Ògúnmọ́lá níbi tí wọ́n sìnkú ẹ̀ sí lónìí, irú ẹni bẹ́ẹ̀ ó máa rí ibojì àwọn ọmọ rẹ̀ tó bí tí àwọn náà jẹ́ jagunjagun nígbà ayé wọn. Lára àwọn ọmọ rẹ̀ ọ̀hún ni Ọ̀ṣúnṣínà, Ìkòrí, Ọmọ́sá, Omigire, Ọbábùnmi Kòǹgí àtàwọn míì bẹ́ẹ̀. Iṣẹ́ ìwádìí wa tú àṣírí pé títí di òní, àwọn tó bá jẹ́ ìdílé Ògúnmọ́lá wọ́n ní àwọn ìwọ̀ kan tí wọn kò gbọ́dọ̀ kọlù tí wọ́n bá fẹ́ kú ikú ẹ̀tọ́jọ́ tí wọ́n sì fẹ́ rí ògo lò láyé. Lára ìwọ̀ ìdílé náà ni pé wọn kò gbọ́dọ̀ mú ògì tí.
Wọ́n fi dá wà ṣe o. Bẹ́ẹ̀ ni wọn kò gbọ́dọ̀ fi omi gbígbóná wẹ̀ bó ṣe lè wù kí òtútù mú tó. Bákan náà, ọmọ tí wọ́n bá bí sínú ìran Ògúnmọ́lá, ó ní ìfalọ́mọ tí wọ́n gbọ́dọ̀ ṣe fún un, ìyẹn tí wọ́n bá fẹ́ kó dé ibi gíga láyé tó wà. Kódà àsìkò tí wọ́n bá ń ṣe ìfalọ́mọ yìí fún ọmọ tí wọ́n bí nínú ìran Ògúnmọ́lá ni wọ́n máa mọ̀ bóyá ẹni náà jẹ́ ojúlówó ọmọ ìdílé Ògúnmọ́lá. Bí a bá fẹ́ parọ́ ló kù, Báṣọ̀run Ògúnmọ́lá jẹ́ ọkùnrin takuntakun tí ilẹ̀ Yorùbá àti ìlú Ìbàdàn lè gbàgbé títí láéláé o. Bí àwọn ìdílé ilẹ̀ tí Ògúnmọ́lá, tí ìran Ògúnmọ́lá ní nílùú Ìbàdàn, tí àwọn ìdílé ẹ̀ tí ò bá tí ì gbé tà tán lọ́nà tí kò tọ́, ìran wọn kò lè jìyà láéláé nítorí pé àwọn ilẹ̀ náà wọ́n pọ̀ kọjá sísọ. Ìkóríta ẹ̀ láti fẹnu ìtàn Báṣọ̀run Ògúnmọ́lá gúnlẹ̀ pátápátá o, tá a sì máa bẹ̀rẹ̀ ìtàn akọni ilẹ̀ Yorùbá míì lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa. Ìtàn akọni ilẹ̀ Yorùbá wo ni là ń mú bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀? Ta la akọni náà? Ọmọ ìlú wo ni? Ìlú wo ló ti lògbà? Ẹ má dààmú ara yín jìnnà. Ẹ jẹ́ ká máa pàdé ní ìkànnì ní gbogbo ọjọ́ àìkú, ìyẹn Sunday, tá a máa mú ìtàn àwọn akọni ilẹ̀ Yorùbá tẹ̀ ń gbórúkọ wọn, torúkọ wọn rinlẹ̀ lásìkò yìí láti àìmọye ọdún tó ti lògbà tán ti kú sẹ́yìn. Ẹ̀yin náà ṣe jẹ́ ká gbálẹ̀ ayé ṣe rere, káwa náà lè dákọni tí wọn yóò máa sọ nǹkan rere nípa ẹ̀ lọ́jọ́ iwájú. Bí ẹ bá fẹ́ béèrè ohunkóhun àbí ẹ fẹ́ ṣe kóríyá fún wa, nọ́mbà fóònù tẹ́ pè wá sí òní 08052009427. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a pàdé, káfíńrẹ́ pàdé o, ó dàbọ̀.